Láàárọ̀ yìí, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún wa nípa àwọn nǹkan tí Jésù Kristi máa ń lò láti lé ẹ̀mí èṣù jáde. Kí ni ìdí ẹ̀ tí mo fi ń sọ fún wa lójoojúmọ́ nípa lílé ẹ̀mí èṣù jáde? Òun náà ni wípé nǹkan tí Bíbélì fi yé wa ni pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn ẹ̀mí èṣù ló máa ń wà nídìí àìsàn tàbí àrùn. Ẹ̀yẹn lóòótọ́ lóòótọ́, àwọn ẹlẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera wọ́n lè bá wa ṣàríyànjiyàn wípé à kí n ṣe kí ló dé tó yẹ pé ẹ̀yin sọ wípé ẹ̀mí èṣù ni ó wà nídìí àìsàn. Oríṣiríṣi àwọn kòkòrò àìlèfojúrí àwọn ló máa ń fà tó jẹ́ wípé bóyá àwọn èèyàn fi máa ń ṣàìsàn tàbí ọkùnrin. Nǹkan tá nípa ti ara nìyẹn. Nípa ti ẹ̀mí, nǹkan tá à ń sọ náà ni wípé Sátánì òun ló wà nídìí àìsàn nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ ni wípé òun ṣe ìfẹ́ Ọlọ́run fún wa láti lè wà nínú àìlera. Ìfẹ́ Sátánì ni. Sátánì ni ò fẹ́ ká wà nílera. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gbogbo àwọn àrùn, àwọn àìsàn, àjàkálẹ̀ àrùn, àìsàn kò gbóògùn, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń yọ ìlera wa lẹ́nu, àwọn nǹkan tó jẹ́ wípé kò ń jẹ́ ká wà ní àlàáfíà nípa ti ara, ìfẹ́ Sátánì ni, kò ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí Bíbélì bá sọ fún wa nípa ìwòsàn aláìlera, nǹkan tí Bíbélì ó sọ fún wa náà ni wípé a lé ẹ̀mí èṣù jáde. Wọ́n lé ẹ̀mí èṣù jáde nítorí pé ẹ̀mí èṣù ló wà nídìí rẹ̀. Kí wá ní nǹkan tí Jésù Kristi máa ń lò láti lé ẹ̀mí èṣù jáde? Ohun tí Jésù Kristi máa ń lò láti lé ẹ̀mí èṣù jáde náà ni a fẹ́ wò ní wákàtí ọ̀wọ̀ yìí. Jésù Kristi ó, ẹ jẹ́ ká ka ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 36. Ó ní, háà sì ṣe gbogbo àwọn tí ó ń bá ara wọn sọ wípé ọ̀rọ̀ kí ni èyí? Nítorí pẹ̀lú àṣẹ àti agbára ni ó fi ń bá àwọn ẹ̀mí àìmọ́ wí, wọ́n sì ń jáde kúrò. Òkìkí rẹ̀ sì kàn níbi gbogbo ilé agbègbè ilẹ̀ náà yíká. Ó ní wípé pẹ̀lú àṣẹ àti agbára ni ó fi ń bá ẹ̀mí àìmọ́ wí, wọ́n sì ń jáde kúrò. Ìyẹn ni pé nǹkan méjì tí Jésù Kristi ń lò láti lé ẹ̀mí èṣù jáde, òun náà ni à ń pè ní àṣẹ àti agbára. Nǹkan méjì yẹn nìyẹn. A rí i pé ẹni tó yẹ pé nǹkan tiẹ̀ ń lọ fún dáadáa, nǹkan ń ṣe dáadáa nínú ayé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀, ẹ̀bọ́n ẹni tó ń soríire, àwọn á béèrè wípé kí ni nǹkan tí òun ń lò? Wọ́n á ní kí lòun ń lò. Nítorí náà Jésù Kristi ni ẹni tó jẹ́ pé ó soríire nínú iṣẹ́ ìránṣẹ́, ẹni tó jẹ́ pé kò sí ìgbà kan tó jẹ́ pé bóyá ó fẹ́ lé ẹ̀mí èṣù jáde, tó jẹ́ kí Bíbélì sọ fún wa wípé ẹ̀mí èṣù sì kọ̀ láti jáde, Jésù sì fi sílẹ̀ pé à máa gbé bẹ́ẹ̀ o. Jésù kò sí ìgbà kankan bẹ́ẹ̀ tí Bíbélì sọ fún wa. Kò sí ìgbà kankan tó jẹ́ wípé bóyá Jésù pàdé aláìsàn tó jẹ́ pé ó nílò ìwòsàn, tí Jésù wá sọ pé ah, tó bá yẹ pé mo lágbára láti lé àìsàn jáde ni, ìgbà sì lè jáde o, ṣùgbọ́n ah, torí pé agbára ò tó, jẹ́ kí n máa lọ. Kò sígbà kan bẹ́ẹ̀ tá a rí kà nínú Bíbélì. Nítorí náà Jésù Kristi jẹ́ ẹni tó ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ ká béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni nǹkan tó lò. Náà ní Bíbélì wa sọ fún wa, ó ní pé háà sì sí gbogbo àwọn tí wọ́n ń bá ara wọn sọ, wọ́n wí pé ọ̀rọ̀ kí ni èyí? Nítorí pẹ̀lú àṣẹ àti agbára. Àṣẹ àti agbára. Ìyàtọ̀ wà láàrin àṣẹ àti agbára. Ìyàtọ̀ tó wà láàrin àti àṣẹ agbára ni pé àṣẹ jẹ́ ẹ̀tọ́ láti lè lo agbára, ṣùgbọ́n agbára ò ní okun láti lè rí wípé ohun tá a fẹ́ ṣe ó di ṣíṣe, òun náà là ń pè ní agbára. Nítorí náà, báwo wá la ṣe lè rí eléyìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Jésù Kristi ti ró wa ní agbára. Kí ni ìdí ẹ̀? Òun ni wípé kò sí Kìrìsìtẹ́nì tí ò ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yìí sì lélẹ́yìí, òun ni agbára Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Ǹjẹ́ a ní àṣẹ? Bẹ́ẹ̀ ni. Níbo nínú kí ni àṣẹ wa wà? Nínú kí ni àṣẹ wa wà? Àṣẹ wa wà nínú orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bá a ṣe kà lánàá nínú ìwé Fílípì orí 2, nígbà tí Bíbélì sọ fún wa wípé nítorí ìdí èyí Ọlọ́run sì ti gbé e ga, ó sì ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù kí gbogbo eékún kí ó máa wólẹ̀, àwọn tó wà ní ọ̀run àti àwọn tó wà ní ilẹ̀. Bíbélì sọ fún wa wípé orúkọ yìí, orúkọ Jésù ni. Ó sọ pé nínú orúkọ Jésù Kristi ní gbogbo eékún, ìyẹn ó túmọ̀ sí gbogbo àwọn ẹ̀mí àìmọ́, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, gbogbo àìsàn àti gbogbo àwọn àjàkálẹ̀ àrùn. Ó ní pé gbogbo àti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Nítorí náà Orúkọ yìí kò sí fún lílò Jésù Kristi, ó wà fún lílò àwa tá a jẹ́ onígbàgbọ́ nínú rẹ̀ ni. Nítorí náà, a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, a ti ní àṣẹ, a sì ní agbára. Kí wá ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà a máa ń dàbí ẹni tí ò ní agbára tàbí a máa ń dàbí ẹni tí ò ní àṣẹ? Ó ní wípé èkínní, a lè má ní òye wípé a jẹ́ ẹni tó ní àṣẹ àtẹni tó ní agbára. Àìní òye yẹn ó ní í ṣe pẹ̀lú wípé a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro nípa àwọn nǹkan tí mò ń sọ yìí. Tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro tàbí tá a bá fẹ́ ara wa jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí tá a yẹ pé à ń lọ sínú ìjọ tó yẹ pé àwọn olùkọ́ Bíbélì tó yè kooro tó yẹ pé wọ́n wà, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé a ó mọ̀ nínú wa, yóò sì yé wa yékéyéké wípé a jẹ́ ẹni tí Ọlọ́run ti fi àṣẹ fún nípa Jésù Kristi. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a ó sì rí wípé gẹ́gẹ́ bí ẹ̀mí, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ní ẹ̀mí Ọlọ́run àti pé àwa gangan ní ibùgbé Ọlọ́run, àwa ní ibùsọ̀ àti ibùjókòó Ọlọ́run, a sì jẹ́ ibùgbé agbára Ọlọ́run. Nítorí náà, a ò jẹ́ ẹni tó jẹ́ pé ó nílò agbára tó jẹ́ pé bóyá a ó máa jókòó sílẹ̀, a ó máa bẹ̀rẹ̀ sí sunkún wípé tó bá sì jẹ́ pé mo lágbára ni, nítorí kì í ṣe, kò ń ṣe báyẹn rárá àti rárá. Ọlọ́run ti fún agbára fún wa nípasẹ̀ Jésù Kristi, nípasẹ̀ wípé ó fún wa ní ẹ̀mí mímọ́. Ọjọ́ kan ti wà tó jẹ́ pé mo wàásù níbì kan tó jẹ́ pé ajínrere kan ló pè mí lórí aago. Ó wá sọ wípé mo gbọ́ tó sọ nǹkan kan lórí rédíò, mo gbọ́ tó sọ wípé gbogbo Kìrìsìtẹ́nì pátápátá ló ní ẹ̀mí mímọ́, wípé ṣé òótọ́ ni? Mo ní òótọ́ ni, Bíbélì gan ló sọ fún wa, kò ń ṣèmi ni mo sọ. Nítorí pé tá a bá ka inú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16, ó ní pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé àgọ́ ara yín ni tẹ́ḿpìlì Ọlọ́run ni? Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà, àgọ́ ara wa ni tẹ́ḿpìlì Ọlọ́run. Gbogbo gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, níbo ni ẹ̀mí Ọlọ́run ń gbé? Inú wa ló ń gbé. Tá a bá ní òye yìí, tá a sì mọ eléyìí ní gbogbo ìgbà, tí a kò jẹ́ kí ẹ̀tàn Sàtánì kó wọnú ọkàn wa, tá a ò wo nǹkan tá à ń fojú rí wípé bóyá nítorí pé mo jẹ́ ẹni ìjákulẹ̀ nínú ọ̀nà eléyìí, nítorí pé mo gbàdúrà fún eléyìí kò tí ì ṣẹ, nítorí pé nǹkan báyìí báyìí ni mo ń retí tẹ́tí ọwọ́ mi ò tí ì tẹ̀. Tá a pé àwọn nǹkan tá à ń ronú nìyẹn, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé a ò ní lè ní ìgbẹ́kẹ̀lé nínú wípé Ọlọ́run ti fún wa ní agbára, ó ti fún wa ní ẹ̀mí rẹ̀. Ohun kejì tí mo tó ká mọ̀ yàtọ̀ sí òye àti ìmọ̀, ó ní wípé nípa àdúrà, nípa àdúrà, ẹ rí i pé ní gbogbo ìgbà mo máa ń sọ nípa àdúrà. Ìdí ẹ̀ tí mo fi máa ń sọ bẹ́ẹ̀ ni pé mo mọ̀ wípé ìgboyà ni a nílò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti lè ṣe ohun kan tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa. Tá a bá ń gbàdúrà dáadáa, a ó rí wípé àṣẹ àti agbára tá a sọ wípé a ní yìí, òun náà ni á jẹ́ nǹkan tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí í jẹyọ dáadáa nínú ayé wa. Á jẹ́ nǹkan tó yẹ pé a ó bẹ̀rẹ̀ sí í lò ní ojoojúmọ́. Tá a bá ní ìṣòro kan tàbí ìdojúkọ tàbí nǹkan tá a bá fẹ́ gbàdúrà fún tàbí nǹkan tí à ń retí, a ó bẹ̀rẹ̀ sí í lo àwọn àṣẹ àti agbára yìí. Ìdí ẹ̀ ni wípé nítorí pé a ti bẹ̀rẹ̀ sí ní ìgboyà nínú nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn nǹkan wọ̀nyí.